Ọlọ́run lèmi máa kí, òun ni máa kí.
Bàbá tọ̀rọ̀ kan kọ́lùwà fún mi tọ̀ ẹnu ọmọ ògbà yà pàdé mọ́.
Òun náà ní ń fún wa sọ, òun ní ń fún wa gbọ́, òun ní ń fún wa wò.
Ní òṣèlú wọn ní Nàìjíríà.
Ọ̀gá everybody.
Kájí mi làbárẹ̀ níta.
Ló fi jẹ́ pé lẹ́yìn Ọlọ́run ọba ló kà wọ́n olóṣèlú wa, ìjọba, ọ̀gá everybody.
Ní títọ́ mi ìtàlákọ̀wé kẹ́bí àti mi Yorùbá ń.
Tẹ́tí ẹ sí mi ní Yorùbá wí, àwọn bàbá yìí wọ́n kùnrin dànù.
Ẹ dákun ẹ báralẹ̀.
Lórúkọ Ọlọ́run ọba tó ní gbígbó àti pípèdè lọ́wọ́ la fi ń kíra wa káàbọ̀ sákọ̀tún abala yìí ní ìkànnì wa, ìkànnì Kọ́ńbọ́ọ̀kì Èdè Yorùbá TV, ìkànnì tẹ́ ẹ pẹ́ nífẹ̀ẹ́ sí, tẹ́ ẹ pẹ́ fọwọ́ sọ̀yà pé ní ká máa gbé bó ti ń lọ, bó ti ń lọ káàkiri àgbálá ayé, ní ká máa sọ sàn án ní tààrà tí ò ní ẹja ń bá kan nú, tí ò sì ní pé à ń ṣètẹ́lẹ̀ṣọ́ àbá ń àsọ̀rédè. Ẹ mọ̀ pé ìkànnì tẹ́ fọwọ́ ẹ̀ sọ̀yà náà lélẹ́yìí láwọn ọ̀rọ̀ òṣèlú tó ń jáde, àwọn ọ̀rọ̀ àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá bó ti ń lọ káàkiri àgbálá ayé, bá a ti ń sọ ní àyín látó wá ń jẹ́ kó wà ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pé báwo ló ṣe ń lọ lájọ àgbálá ayé.
Ń ṣe tọ́ọ̀gì ẹni dán ò wá délé ẹjọ́.
Ká máa fàkókò ìdúpẹ́ lọ gbogbo àwọn oníláìkí wa àbí oníṣíẹ́rà wa, àwọn tí wọ́n ń bá wa tàn ká, àwọn tí wọ́n ń fi àmì mo fẹ́ràn rẹ̀ ẹ̀ tí wọ́n sì ń bá wa tàn káàkiri, àtàwọn new subscribers wa. Ẹ ṣé ìfọwọ́sowọ́pọ̀ yín, ìfẹ́ tẹ̀ ń fi hàn wá yìí ló ń já mọ̀ pé a ò dá nìkan ṣe ń léṣẹ́ yìí, a ò dá nìkan wà, ẹ wà pẹ̀lú wa. Mọ́dán wò ó.
Ẹni dákẹ́rù àmọ́ bọ́rí ìyá bẹ̀rù.
Ọláìdé lorúkọ tèmi ń jẹ́, alákìjà bàbá tó bí mi lọ́mọ, akin tí ńlá kẹgbẹ́ lójú ogun ọ̀yọ́ fún bẹ́gbẹ́ lẹ́rù, èmi akin tí ń kọ́ akẹgbẹ́ lóminú.
Àwọn
Ẹ fúrúkújú ọmọ olódò ẹkùn aburemu tó bá buremu kò ní lè jà, ọmọ oníṣèǹbó orí òkè tó ń pọ́n tìlára tìlára.
Mímí dídà nínú ilé.
Ẹ lákọ̀tún ètò lónìí kí mọ́ kí wa kú dédé àkókò ìgbòho tá a ti ń láǹfààní láti mọ́ gbọ́ mi, láti mọ́ wò mí lẹ́ẹ̀kan sí i. Ẹ kú mọ̀ pé láwọn fọ́nrán tá a ti gbé jáde kó tó tó àkókò yìí, a ti sọ̀rọ̀ nípa òṣèlú, a sọ̀rọ̀ nípa àṣà, àmọ́ lónìí a ó mọ̀ sọ̀rọ̀ nípa bóṣèlú ṣe lè ran àṣà lọ́wọ́. Tá a bá ń sọ̀rọ̀ pé a lè ní ohun kan, tá a bá ń sọ̀rọ̀ nípa ìtanijí, tá a ń sọ̀rọ̀ nípa ìwà papọ̀.
Ẹ̀ka jáde mọ́.
Ọdún 2025 yìí, ẹ rí i pé political landscape wa, ìhà tó ṣèlú wa kọ ó yàtọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àjíǹde àgbéǹde ló sì yàtọ̀ náà ló fa hàn lẹ́ka tàṣà. Mo wá fẹ́ sọ lẹ́ni bẹ́mi àti ń ṣe lè ran òṣèlú lọ́wọ́ tá a sì ran àṣà àti ṣẹlẹ̀ Yorùbá lọ́wọ́ ni o.
Àṣẹ dọwọ́ yín o.
Ṣé àṣà àti ṣe Yorùbá nìkan ni àbí ohun tẹ̀yin ń ṣe fún àṣà? Ẹ kí là ń pè láàṣà? Ohun tẹ́ ẹ ti ṣe lẹ́ni, tẹ́ ẹ ṣe lọ́la, tẹ́ ẹ ṣe tó ti wá dé àṣà, tó ti di ohun tí ẹ tó ti di pé àwọn kan ṣe wọ́n fi lé yín lọ́wọ́, ẹ̀yin náà wọ́n sì ń ṣe ní ìrètí pé bẹ́ẹ̀ bá dàgbàdàgbà ẹ̀yin náà ó fà láwọn kan lọ́wọ́. Ó sì lè jẹ́ pé bẹ́ẹ̀ ti ń ṣe lọ́wọ́ báyìí, àwọn kan ti ń garùn, àwọn kan ti ń kọ́, wọ́n ti ń fọgbọ́n kọ, àwọn kan mọ ojogún ẹ̀, àwọn kan sì wá bá yín tààrà pé màmá, bàbá, ẹ fẹ́ lè lé a lọ́wọ́.
Títí tí ìsìlájú bá.
Bàbá ń sọ̀rọ̀, wọn kàn mú abala ohun tá à ń ṣe ńlẹ̀ Yorùbá wa, ìwọ̀n mú dání gẹ́gẹ́ bí àkàwé pé àwọn tí ó ń ṣàdìrẹ, àwọn tí ó ń ṣoúnjẹ ilẹ̀ wa.
Wọ́n gbẹ́jọba.
Àwọn méjì ni wọ́n mọ̀ fi ṣàkàwé lórí ètò lónìí. Kì í ṣe ìròyìn mọ́ pé ní kòpẹ́kòpẹ́ yìí láláṣẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ṣe kinní kan pé epo tá à ń ṣe ńlẹ̀ wa yìí tó jẹ́ pé ó jẹ́ tìlú yìí, ẹ afẹ́ kó jẹ́ pé a fẹ́ mọ́ lò ó tí ò sì ní dà wá láàmú, débi pé yóò mọ̀ fún owó ilẹ̀ wa lágbára. Wọ́n wá ní pé òkè pẹ̀lú bí ilé ìfọpo Dangote yìí ṣe wà, àtúnṣe ń ráwọn kan tí wọ́n gbọ́kànlé pé àti pé àwọn fẹ́ lọ́mọ gbépo wá láti ìlú òkèrè.
Ẹ̀yin ará mi, ọ̀rọ̀ jẹ́bùgà.
Kí ni ìjọba wá ṣe ní abẹ́ òun ni pé wọ́n ní owó orí tó yẹ kán mọ́ ọ sọ ní ìlànà pé à ń gbé nǹkan wọlé nítọ̀rọ̀ epo àìfọ̀ àbí epo fífọ̀ tán ti fọ̀ yẹn, àbí wọ́n ṣe increment in tariff 15%, ìdá 15 ẹni wọ́n fi lé lórí. Kí lè lẹ́yìn sọ fún wa pé epo tá à ń ṣe ńlẹ̀ yìí, ẹnìkan tó ń ṣe epo, àṣà ohun tóun mọ̀ ń pa tiẹ̀ ni pé kóun ṣe ń di àṣà pé à ń fi epo ayọ̀ kerosene, ayọ̀ dísù, ayọ̀ nǹkan yìí. Àṣà yìí òṣèlú wà ràn án lọ́wọ́ ló fi jẹ́ pé ohun tí ń ṣe lọ́wọ́lọ́wọ́, ohun tí àbádòfin wa, ohun tí a fẹ́ pè ní òfin, ohun tí a fẹ́ pè ní aláṣẹ wa dìkírì àbí wọ́n ṣe léyìí, ó wá ran àṣà tiẹ̀ lọ́wọ́.
Ẹni gbé láti lọ.
Lákòókò táwa wà lọ́wọ́ báyìí, ẹ̀yin èèyàn mi, ẹ rí i pé mo sọ pé ọ̀làjú ti dé, ó ti fẹ̀ dáadáa, àti bẹ̀rẹ̀ sí ní lò ó, àgbéǹde ti wá wà.
Nǹkan tó wá dàbí trending tẹ́lẹ̀tẹ́lẹ̀ kì í ṣe trending mọ́. Ẹ rí i pé gbogbo àwọn nǹkan tó jẹ́ tìṣe àti ṣe ilẹ̀ Yorùbá wa, wọ́n fi ìṣẹ́jú díẹ̀ bá wa sọ́dá tààrà báyìí. Ohun tó jẹ́ àṣà àti ṣe ilẹ̀ Yorùbá wa tá a gbé dání gangan, ó fẹ́ lè jẹ́ pé àkókò ìnáwó la máa ń gbé e dání. Kò ní yà yín lẹ́nu tí n bá sọ fún yín pé àwọn èèyàn wa tí ò bá jọjọ́ party, wọn yìí fẹ́ jọ̀fadà. Láwọn èèyàn wa tí ò bá jẹ́ pé ìnáwó kan dé, wọn yìí fẹ́ pé àwọn fẹ́ wọ aṣọ òkè. Àmọ́ ṣọ́ wá wà bẹ́ẹ̀ ń sìn yìí, àgbédìde ti wà. Àwọn èèyàn ti wá mú aṣọ òkè yìí, wọ́n ti ń wọ̀ pé eléyìí tá a wọ̀ lọ ọ́fíìsì, aṣọ òkè. Wọ́n ti ń ṣe eléyìí tá a wọ̀ lọ ilé ìjọsìn, aṣọ òkè. Wọ́n ti ń ṣe eléyìí tó yẹ pé ó wà ń bẹ́ party, eléyìí tó ní ṣe pẹ̀lú a fẹ́ lọ kéèyàn visitation, a fẹ́ rìnrìn àjò lọ sí òkè òkun. Ọ̀fadà tá à ń wì, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ta káàkiri ẹ̀gbẹ́ títì. Ọ̀fadà tá à ń wì, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣàfihàn rẹ̀ káàkiri gbogbo àwọn ilé ìtajà ìgbàlódé.
Ọdún ẹgbẹ́ wa lọ́fíì wa dẹ́kun oṣù.
Kí ni nǹkan tí wọ́n náà gbé dání tó jẹ́ pé mọ̀ jẹ́ kó jẹ́ pé season ni pé àkókò báyìí níṣẹ́ mi ti wúlò? Ẹnìkan mọ̀ gbé àkókò tọ̀dọ̀ tiwa kọ́lé léyìí, àwọn kan ò fi bẹ́ẹ̀ àṣì season tiwa.
Ẹ̀kẹ́rin ẹgbẹ́.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló ti jẹ́ pé àsìkò party ni season aṣọ òkè.
Jẹ́rìí ifá.
Àwọn kan tiẹ̀ wá ń béèrè pé kí ni ìyàtọ̀ láàrin aṣọ òkè àti aṣọ òfì?
Ẹgbẹ́ mọ̀.
Ẹ bá kú mọ̀ pé aṣọ òkè ń tó ń túmọ̀ sí ni pé ìlú òkèèrè wá, ibi tá a bá wà báyìí, ibo náà ti ṣaṣọ ya òkè ń bẹ̀ ni wọ́n ti ṣe.
Ọ̀fàlíjìká olómù.
Ohun tí wọ́n ń ṣe gangan ni pé wọ́n ń fi aṣọ yìí, wọ́n ń fi, wọ́n ń ṣe báyìí, wọ́n ń ṣe ìyangan láṣọ òfì.
Ẹgbẹ́ mọ̀ bóyá owó tó kù.
Àmọ́ láti ṣàpèjúwe rẹ̀ ní pé bí wọ́n ti ṣe aṣọ tó ń ṣe láti ìlú òkè yàbí, aṣọ tí kì í ṣe pé àwọn òyìnbó ló ń fún wa.
Ṣẹ́ríkì yẹ.
Ìlú Ìbàdàn náà ti gbàṣọ yìí wá, ìlú ọ̀hún òkè òhún náà ti gbọ́n wá.
Ìwà lórí bí gbẹ́rù.
Àmọ́ ohun tí wọ́n ń ṣe gangan, aṣọ yẹn gangan ló ń pè láṣọ òfì. Kí ni mo wá ń sọ pé aṣọ òfì ti kúrò ní ohun tá à ń pè pé ọjọ́ party? Aṣọ òfì ti kúrò ní ohun tá à ń pè pé ọjọ́ nǹkan tó ń ṣe pàtàkì. Ráìsì ọ̀fadà tó jẹ́ tilẹ̀ wa ń bí ti kó òun bí pé mo fẹ́ ṣòkú ìyá mi, mo fẹ́ ṣòkú ìyá ìyá mi, mo fẹ́ ṣòkú bàbá mi, mo fẹ́ ṣòkú ìyá ìyá mi. Òun ni wọ́n ṣẹ̀ṣẹ̀ pé ẹ bá ń sọ ọ̀fadà. Ọ̀fadà ń ti wá di ohun tó yẹ pé ẹ bẹ́ẹ̀ bá délé ìtajà ń sìn, ẹ lè jẹ́.
Ẹgbẹ́ wa yìí.
Ìwọ tó wá ń ṣe télọ̀, kí lohun tó nílò báyìí? Ìwọ tó ń ṣe hairdresser, kí ni nǹkan tó nílò báyìí? Bẹ́ẹ̀ ò bá gbàgbé, mò ń pé bá o ṣe lè ṣe kí ni tíṣẹ́ ọwọ́ wa máa fi ní ṣe pẹ̀lú òṣèlú. Àkókò tí wá tó báyìí, mọ́ fọ́ ó lè mọ́ jìnnà sọ́ọ̀gá rẹ̀, àmọ́ wá súnmọ́ ọ̀gá ọ̀gá rẹ̀ pé ọ̀gá ọ̀gá mi, kí lohun tẹ̀yìn kọ́, kí lẹ kọ́ nígbà tẹ̀yìn ránṣọ? Kò ní yà èmi àti yín lẹ́nu pé àwọn sítáì tán ẹ̀ṣẹ̀ ń gbé dé sìn, àwọn lọ́ńbọ̀ dín nǹkan kan yìí, ohun tí wọ́n ti rán tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni.
Bàbá Akíìmù.
Ẹnìkan ló kàn jókòó pẹ̀lú ọgbọ́n àtinúdá rẹ̀ pé ah, ilé yìí ti lọ, ok, skirt and blouse òun là ń wọ̀ ń jọ party. Ó wá ní ẹ̀jẹ̀ tó mú sítáì tó ti kọjá yìí, ó wá ó sọ di everyday wears. Àwọn ọrùn tí wọ́n ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ń sìn wọ́n pé frontal ni kíní kan lélẹ́yìí tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìjọ party nìkan làwọn èèyàn fẹ́ mú ṣàbíjọ party. Bí ìwọ bá fẹ́ kí òṣèlú tún wá pa pẹ̀lú iṣẹ́ tí wọ́n ń ṣe yẹn, ìwọ náà ò ní jìnnà sọ ọ̀gá rẹ̀, wá wá súnmọ́ ọ̀gá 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 rẹ̀. Bó bá jẹ́ pé ọ̀gá ọ̀gá rẹ̀ ti dàgbà, wọ́n ti re bí àgbá rìn, ó máa ráwọn tó jẹ́ pé wọ́n ti ń ṣiṣẹ́ yẹn bí 20 ọdún, 30 ọdún sẹ́yìn. Ẹ ó mọ̀ gbọ́ tẹ́lẹ̀, ó mọ̀ pé àwọn ò máa fi ìró àti bùbá kọ́ṣẹ́. Nǹkan báyìí làwa fi kọ́ṣẹ́, nǹkan báyìí làwa fi bẹ̀rẹ̀. Mo wá fẹ́ sọ fún yẹn, ọ̀gá ọ̀gá rẹ mẹ́ta mẹ́rin sẹ́yìn yẹn, ohun tí wọ́n fi bẹ̀rẹ̀, ohun tí wọ́n fi kọ́ṣẹ́ yẹn, bí wọ́n bá lọ kọ́ tó o bá dà á pọ̀ báyìí, ó mọ̀ ọjọ́ bẹ̀ ni o. Ẹ rí i pé ńgbà kan táṣà àdìrẹ wa ìran pé ẹ àwọn ṣinkó, àwọn China, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní lọ ṣe lọ́pọ̀ yanturu látòkèrè wá. Àwọn kan sì ń bẹ́ lu tòkú tí wọ́n sì ń fi gbogbo ojúmọ́ ṣe, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo. Mo wá níbi iṣẹ́ wa ṣe lè bó ṣèlú ṣe lè ràn án lọ́wọ́ àbí? Ẹ rí i pé gómìnà wa ń pínlẹ̀ Ògùn yìí wá ṣe kinní kan pé gbogbo àwọn òṣìṣẹ́ ìpínlẹ̀ Ògùn, ọjọ́ báyìí, ọjọ́ báyìí, ẹ gbọ́dọ̀ máa wọṣọ àdìrẹ. Ǹjẹ́ wàá mọ̀ pé òṣèlú ti pẹ̀lú iṣẹ́ táwọn yẹn yàn láàyò báyẹn, òṣèlú ti pẹ̀lú àṣà. Bóṣèlú bá pẹ̀lú àṣà, kí làwọn nǹkan tí àǹfààní tó máa fún wa? Àwọn nǹkan tó jẹ́ pé wọ́n á pé bó bá béèrè lọ́wọ́ CNMS, á pé ah, èwo ní jẹ́ analog, èwo ní jẹ́ digital? Òun ò tiẹ̀ kọ́ rárá, òun ò mọ̀ ń parẹ̀ rárá. Òun náà kàn déédéé súnmọ́ àwọn kan pé báwo ni wọ́n ti ń ṣe, báwo ni wọ́n ti ń ṣe sẹ́yìn. Ó gba app yẹn, ó tẹ̀ mọ́lẹ̀. Ẹ̀ ńgbà tí wọ́n lọ ń tẹ dùrù, nǹkan báyìí ni wọ́n fi ń tẹ dùrù. Kí àbí kí tí wọ́n lò ń gbà yẹn lélẹ́yìí, kí ìbáyìí làtinúdá táwọn náà jókòó tí wọ́n sì ṣe kíni tí wọ́n á bẹ̀rẹ̀ sí ní lò ń sìn. Iṣẹ́ ti ju kó o jókòó sí ohun tó kọ́ àbí ohun tó ọ̀gá rẹ̀ kọ́ ọ lọ. Mo ní mo jìnnà sọ ọ̀gá rẹ̀, àmọ́ kó wá súnmọ́ ọ̀gá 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 rẹ̀ bíi mẹ́ta sẹ́yìn.
Àbídùn mi Àdìsá o.
Ohun tó tù rí ń bẹ̀ ni world identity, pé ìdánimọ̀ láti àgbáláyé. Kò ní yà yín lẹ́nu tí n bá pé pọ̀nmọ́ Ìjẹ̀bú yẹn wọ́n ti ń kó lọ òkè òkun, kì í ṣèròyìn. Yàtọ̀ wá wà ń bẹ̀ ni packaging tí wọ́n ń lò yẹn, mọ̀ gbọ́ àwọn logistics, wọ́n á ti bá wọn wé ẹ̀, wọ́n á ṣe liner, wọ́n á ṣe pélé àwọn Kòríà, wọ́n á ṣe tọ̀hún.
Ìyá ẹgbẹ́ wa. Àlẹ́.
Bí dọ́là yẹn ṣe wá ń wo orílẹ̀-èdè Nàìjíríà, torí ohun tí àwọn aláṣẹ wa fẹ́ nìyẹn. Pọ̀nmọ́ tẹ̀yìn tà látàbẹ́ Òkúta ń bìbà yìí, tẹ́ ẹ tà láti ìpínlẹ̀ Ògùn, tẹ́ ẹ tà nílùú Ìbàdàn, tẹ́ ẹ tà nípínlẹ̀ Èkó, tẹ́ ẹ fẹ́ tà fóyìnbó, tóyìnbó sọ ń dọ́là, bí dọ́là yẹn ṣe wá tóun fẹ́ wá ra náírà láti rajà yẹn ló máa tún fún náírà lágbára.
Ẹgbẹ́ Rashidi Ṣóyọ̀ọ́yẹ̀.
Òun ni mo ṣe pé àṣà wa kóṣèlú lè ràn án lọ́wọ́. Òṣèlú wa ni pé ọrọ̀ ajé wa, dọ́là wa, ohun tá a fẹ́ rà ní ohun tó fẹ́ lọ tà fún wọn ní pounds, ohun tó fẹ́ lọ tà fún wọn ní euros.
Ẹ ṣé o. Tọdún tó kọjá àtìrí yẹn, ẹ jẹ́ ká ṣe mí kó tún lé kó. Ẹ ṣé o, ẹ ṣé o, tọdún tó kọjá àtìrí yẹn.
Báṣà wa ṣe mọ́ wúlò pẹ̀lú òṣèlú, òun ni tá à ń jọ ń bára wa sọ látòwúrọ̀. Ìpè wá lélẹ́yìí fún wa, ìwọ tó jẹ́ pé aṣọ òkè tó nínú kọ́ńbọ̀dù ẹ yẹn nìkan ló ní, tó jẹ́ pé ìjọ patí nìkan ló fẹ́ máa wọ̀ ọ́.
Àyìnlá ló jọ̀rọ̀
Wọ́n ti ń lọ ń faṣọ òkè, wọ́n ń ran láwọn ìràn ìgbàlódé tó jẹ́ pé o lè lọ́ọ́ fi gba contract báyìí. Ọ̀fadà tí wọ́n pé o lè fọwọ́ jẹ́ ń patí yẹn, o lè fọwọ́ jẹ́ ń ta gbangba yẹn, kódà àwọn kan ń fi tìdùnnú tìdùnnú wọn àtọwọ́bọ̀ tó ń tewé ni o. Wọ́n wá máa fọwọ́ fọwọ́ tírèsì bí ata yẹn ṣe ń lọnu ewé.
Èyí tí bàbá gbàgbé lóde.
Ohun tá a dẹ̀ fi ń ṣera wa náà ló pọ̀ ju gbogbo ohun tó jẹ́ tọ̀dọ̀ tiwa tójú ń tì wá láti lò yìí.
Ràn mí lójú.
Mo ní pé mo kàn lo aṣọ òkè àti aṣọ oúnjẹ ọ̀fadà yìí láti ṣe àpèjúwe fún wa ni. Wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ la mọ̀ pé aṣọ òkè yìí oúnjẹ patí kan la ti gbọ́dọ̀ rí. Àmọ́ nísìnyí àwọn kan, àwọn télọ̀ kan jókòó, wọn ò lò pẹ̀lú ohun tí wọ́n kọ́, wọn ò lò pẹ̀lú ohun tó ọ̀gá wọn kọ́, wọ́n wá lọ kọ́ṣẹ́ yẹn láti ọ̀gá wọn bíi mẹ́rin sẹ́yìn.
Mi mú wa mi.
Àwọn style tọ́gá wọn rán sẹ́yìn, ọ̀gá ọ̀gá wọn rán sẹ́yìn, bí wọ́n ti lè fi àǹkàrá papọ̀ pẹ̀lú aṣọ òkè, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ránṣìn, àwọn kan sì ń tà á. Ìbá gbọ́ style kan tó tún ránṣìn tó ń pè ń búbù, ẹ ò rí bí wọ́n ti ránṣẹ́ búbù ṣẹ̀ṣẹ̀ jáde ni. Ṣé ẹ rí i pé ẹni tó ṣàwárí style yẹn lọ kọ́, ó lọ ń ṣe ìrántí archive àbí látọ̀dọ̀ ọ̀gá ọ̀gá rẹ̀ bíi mẹ́rin sẹ́yìn?
Emmanuel.
Ó sì lè mọ́ béèrè lọ́wọ́ ẹnikẹ́ni lórí bó ṣe jókòó yẹn. Inspiration, spontaneous overflow of powerful feelings, ó lè máa wá bá ẹ pé ah, ó tún gbé báyìí, gbé báyìí, ń gbó bá wá ṣe bẹ́ẹ̀ wá ní ah, kíní yóò mọ̀ tuntun ó ti wá báyìí, àmọ́ wọ́n tó tún gbàgbé jáde rẹ̀ yìí, ó jẹun bẹ̀.
Lọ́jọ́ tó ti pẹ́ làwọn tí ìgbígí òyìn.
Kí mọ̀ fàkókò ìdúpẹ́ lọ́gbà àwọn tó àjọ bèrè ètò yìí, àwọn tí wọ́n dá sí i. Ẹ má jẹ́ kí ohun tẹ́ wò yìí, ohun tẹ́ ẹ gbọ́ yẹn, má jẹ́ ó mọ̀ ń bẹ̀. Ẹ bá bó tún ṣe yé yín, ìlanilọ́yẹ̀ tẹ́yìn náà lè fi sí i bẹ́ẹ̀ tún ṣe lè ṣe bá nǹkan sábàlá àríwí sí comment section. Eléyìí la fi máa mọ̀ pé ẹ̀yin gan darapọ̀ mọ́ wa, ẹ̀yin náà wà pẹ̀lú wa. Ẹ bá wa share, ẹ subscribe, kẹsẹ̀ like. Eléyìí lẹ́ẹ̀ fi máa mọ̀ bá ti ń gbà àwọn àwo wa jáde, àwọn fọ́nrán wa jáde láti ìgbà dé ìgbà. Káṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá máa ń bàjẹ́, ọwọ́ èmi àti yín ni o. Ọláìdé lorúkọ tèmi ń jẹ́, alákìjàmbá tó bí mi lọ́mọ, akíntínlá kẹngbẹ́ lójú ogun Ọ̀yọ́ fún bẹ́gbẹ́ lẹ́rù akíntìnkọ akẹgbẹ́ lóminú. Ó tún dìgbà míì tààtùmọ̀ pàdé ní àkọ́tún àwọn fọ́nrán wa ní ìkànnì Kọ́ńbọ́ọ̀kì Èdè Yorùbá TV. Ẹ ṣeun, mo dúpẹ́.